Ẹ dákun, gbogbo ẹ̀yin ọmọ ìyá nínú àdàbíyà, mo tán fóònù láàárọ̀ yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ call àtàwọn message tí mo ti rí. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí àwọn message kan tí àwọn yẹn fẹ́ jẹ́ kí n gbọ́ nípa ọ̀rọ̀ tí Alhaji Habibullahi Adam Abdallah Al-Ilori, Mudirul Markaz, tí wọ́n sọ nípa Khalifatul Al-Adabiyya Arrahil alayhi rahmatu minallah. Mo gbọ́ ọ̀rọ̀ síbi ọ̀rọ̀ òun sẹ́ẹ̀rẹ́ ẹni tó bá ti dàgbà ìyá rẹ̀ nù lọ́jà, kò sí gbá ẹni tí ó lè dànù. Àbí mo ṣe mọ lójú eré àti bá a àánú sọ pé àtó lábúrò lẹ́yìn bá a ṣe rìn kẹ́lá yìí, bá a ṣe gbọ́ àwọn ọ̀rọ̀ kan mẹ́ta wọ̀ gbọ́ orí láyé. Àwa náà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kan mẹ́ta wádìí nípa Mawlana Sheikh Adam rahimahullah, àwádìí ń pọ̀ wọn. Àmọ́ ọ̀rọ̀ kan bẹ tá a gbọ́ orí láyé àfilẹ́nu ẹni tẹ́ni tó sọ̀rọ̀ khalifa yìí. Èmi ò mọ̀ pé mùdí baba Lágége ní ọmọ àlè nù ọmọ ìmọ̀ pé wọ́n ní ọmọ àlè. Mùdí Markaz tẹ́ lọ sọ̀rọ̀ khalifa dàbí àyè náà lọ sọ fáyé. Èmi ò so kí wàá ní wọ́n fẹ́ sọ nípa khalifa dàbí àti àbẹ́nìkan tí ó jọ yín lójú. Èèyàn ti dágbà ìyá rẹ̀ nù, ìgbà táwa ni ò ní dànù. Kò sọ̀rọ̀ ń bi ọ̀rọ̀ náà. Ẹ̀ dákun, gbogbo bẹ́yìn ṣe ń tara yìí. Ńgbà mo dé ẹnu gbà tí mo dé lọ ní iná ìwé tá ní táwọn èèyàn ń kí mi náà ní wọn kéèké Allahu Akbar làwọn èèyàn ń ṣe lẹ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pé Allahu Akbar. So tension ti wà, tension wà, frustrated life ni. Ẹnu tèmi ọkàn sọ tí ń gbà mọ̀ràn gbogbo ẹni tẹ́ ẹ jẹ́jọ́ ọmọ bàbá, tẹ́ ẹ jẹ́jọ́ ọmọ bàbá Lágége, ẹ ọ̀rọ̀ pé ẹ ṣe ìjókòó mọ̀lẹ́bí, ẹ pè ìjókòó mọ̀lẹ́bí papọ̀, ẹ bá bọ̀dá yín sọ̀rọ̀. Gbogbo táwọn sáà sì ń ṣe sùúrù náà ni a padà mọ̀ sáwọn ọ̀rọ̀ pé ayé ó lẹ̀yìn ló kò pa wa. Wọ́n ti padà mọ̀ sí lánàá fún bàbá tó bí yín lọ́mọ. Ẹni yóò ba ilé, yóò boko àtọ̀nà yín jẹ́. Yàrá ti ń sọ̀rọ̀ yìí bọ̀ pé èmi sì ti mọ sọ fáwọn èèyàn pé gbogbo kíní tá ń ṣẹlẹ̀ yìí ìsìn bẹ́lẹ́ mi wọ́n pẹ́ wọ́n dóde kí khalifa alákọ̀ọ́kọ́ kú kó wá sí àgbáyé kó nìkan tó strike. Wọn pa àwọn striker náà ti wà níbi ìtọ́pọ̀. So ẹ tètè pé mítìnì mọ̀lẹ́bí, ẹ tètè yanjú ẹ̀. Gbàbọ́dá burúkú tẹ́ fẹ́ máa ṣe kì í, àwọn people yìí ò ní gbọ́, because wọ́n ṣe ẹ̀yin náà wò kẹ́nìsìn oṣooṣù ní topic ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀ ṣe kó lórí ọ̀tọ̀ ṣé Ibrahim, ẹ bọ́ sí bàbá lómòpó, ẹ bọ́ sí oríṣiríṣi Ṣìtánì, ṣé Tìjání, ọ̀rọ̀ tẹ́rìbíyà. So tó bá jẹ́ pé khalifa tó ṣàlàyé sí ló kù, because content creator lèmi padà ká mùdírù kún content creator. Tó bá rẹ̀ yẹn nu ọpọlọ náà, tó bá ní ẹjọ́ ẹ máa tẹ káwọn kọ́ máa sọ̀rọ̀, kọ́ máa fi down, kọ́ máa paralyze brain pátápátá. Ẹ sì wá tíra Sheikh Adam kọ tíra nínú orí tọ́lọ̀ ń ṣe fún Sheikh Adam nìyẹn. Bó ṣe fà wá kíw, ẹ gbé fún wọn kọ́ mọ́ tó fáwọn ọmọlẹ́kẹ́ mọ̀nà àti òbá ọmọlẹ́kẹ́ lọ́mọ fà wá kíw tán ni. Ẹ gbé tíra kan fún wọn, bó bẹ́ẹ̀ tí wọ́n ń já kí, tí wọ́n ń já kí, tí wọ́n ń já kí yàtọ̀ dámdám tí wọ́n ń ṣe kì í problem lẹ́yìn pé gbogbo gbàlẹ́ mọ́ rán ẹjọ́. Ẹ sórí fún wọn, ẹ sórí fún wọn, ẹ wá tíra kan fún wọn kán mọ́ kà lórí gbogbo tí wọ́n ń sọ yọ àwọn outdated kìíní ni. So ẹ̀yin mo tẹ́ jáde bí ẹ nídìí àti tara ẹ̀dá kan, ọ̀rọ̀ náà ò nítumọ̀, kò nítumọ̀, kò nítumọ̀. Ẹni tó bá ti dàgbà ya àti ẹ̀nù, kò sí gbé ẹni tí ó lè dànù. Tòmátì ti sọ tẹ́ bàbá rẹ̀ láyìí dáa, kò sí tẹ́ bàbá ń bàbá tí ó lè sọ ní àyè dáa, kò sí, kò sí. So ẹ dákun, ẹ má fa ọ̀rọ̀ náà púpọ̀. Bàbá alájẹ àgbà, Ọlọ́run bá kẹ́ wọn, bá yọ́nú sùn, àti gbogbo bàbá alájẹ àgbà tó ti lọ, gbogbo àwọn àfọ àwa bàbá alájẹ àgbà tó ní, Ọlọ́run bá jẹ́ kárí wọn pé àlékún okun ara àtàláfíà, Ọlọ́run sábà wá sí fún wọn, wọlé Al-Qur'anul Azim. Àpadà sí ibú àtàdàbà yọwọ́ kọ́, ọlọ́mọjọ ṣẹlẹ̀ lọ́rọ̀ wọn o. Ó bá wọn bàbá tiwa ni wọ́n lé ní 80, wọ́n ń ṣe òbí ẹ̀ yìí, wọn ò sì sáná. Èwo ni gbogbo problem eléyìí? Ẹ ní di rúkìá o, gaskiya, ẹ ní di rúkìá o, ẹ ní di rúkìá o, ẹ ní di rúkìá o. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.